ربنا لا خوف يا كريما، لا خوف والقرآن في أيدينا، قرآننا هدي لنا يقينا، فإن تمسكنا به هدينا.
ربنا
هيا.
هيا سعدوا شوامع.
Tọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Àtọ́ ní gbogbo ọpẹ́.
Ọlọ́run ọba tó ní gbogbo ọpẹ́, adá ọpẹ́ fún adá ọpẹ́ lọ́dọ̀ rẹ̀.
Òun náà la dúpẹ́ fún.
Òun náà ni ọba tí a dúpẹ́ fún.
Alhamdulillah.
Òun lọpẹ́ tọ́ sí.
Òun náà ni ọpẹ́ tọ́ sí.
Òun lọpẹ́ yẹ.
Òun náà ni ọpẹ́ sì yẹ.
Alhamdulillahi Rabbil Alamin.
Bàbá bímọ tuntun.
Bí a bá bímọ tuntun sáyé lónìí.
Tí wọ́n bá ṣe súnà ẹ̀.
Bí a bá ṣe súnà ọmọ nì.
Ọpẹ́ náà ni wọ́n fi bẹ̀rẹ̀.
Gbólóhùn tí a fi gbó ọkọ̀ ọmọ jáde, ọpẹ́ náà ló bẹ̀rẹ̀.
Tí èèyàn bá kú lénìí.
Tí èèyàn bá tún jáde láyé lónìí.
Tí wọ́n bá kírun sí lára.
Tí wọ́n bá kírun sí lára.
Ọpẹ́ náà ni wọ́n fi bẹ̀rẹ̀.
Ọpẹ́ náà ni wọ́n fi bẹ̀rẹ̀. Ìtumọ̀ tí bàbá Lágége ń wí lókun Ọlọ́run ní gbogbo ọpẹ́. Ọpẹ́ ìjọ tó bá ṣe tó dùn mọ́ wa, òun ló ní. Ìjọ tó bá tún ṣe tó dùn wá, òun náà ló ní. Ìjọ tí wọ́n bá lù, òun ló ní. Ìjọ tí wọ́n bá bàjẹ́, òun náà ló ní. Kò sẹ́dá tí í ṣe tí ó bá yẹn ló gẹ́dà tún dúpẹ́ fún Ọlọ́run nìkan lọ́ba tí ó máa ṣe tí ó máa dùn yẹn tó lọ́sọ̀ ìdúpẹ́ ọmọ dúpẹ́ lọ.
Bàbá wa Muhammadu Ghazali Salako.
Rahimahullah.
Tí wọ́n dá Ọlọ́run ní pé tán dá lóhùn pé.
Allahu Akbar.
Kìí ṣe pé bàbá kú
Allahu Akbar.
lọ́mọ kékeré.
Allahu Akbar.
Kìí ṣe pé wọ́n kú rèwerèwe.
Kìí ṣòkú ọ̀fọ̀.
Kìí ṣòkú ọ̀fọ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Èyí tá náwó látàárọ̀ yìí, ọpẹ́ náà la fi ń dú.
Alhamdulillah.
Alhamdulillah.
Èèyàn ló ń kú tí ò rẹni wábẹ̀.
Èèyàn ní kú láyé ń jẹ́ míì tí ò ní lẹ́yìn wá bí ìjòkólẹ̀ rẹ̀, òun kò ní rí pa wá ṣáàjì ẹjọ́ ọmọ sínú kòtò bákan.
Allahu Akbar.
Bàbá wa yìí jáde láyé.
Bàbá wa yìí jáde ní ayé.
Wọn kú, wọn run.
Wọn kú àkú.
Gbogbo ọmọ tí wọ́n fi ilẹ̀ yìí, èwo ni ò tó mọ́?
Allahu Akbar. Bàbá ní gbogbo tí bàbá yìí fílẹ̀ lọ́mọ, èwo ni òtọ́ mẹ́nu wọn, èwo ni òtọ́ ẹlọ́wọ̀, èwo ni òtọ́ tọ́rọ, èwo lè yá ilé yẹn tún bẹ̀rẹ̀ pé sókú mi, téèyàn bá gbádùn dáadáa, ó mọ̀ pé gbogbo tí bàbá náà fi ojúlówó ọmọ ni wọ́n.
Allahu Akbar.
Ó wá mú mi rántí pé orúkọ tí wọ́n ń jẹ́ yẹn, ó rò wọ́n.
Èyí wọ́n mú ọmọ lẹ́gbẹ̀ẹ́ rántí, inú orúkọ tí bàbá náà ń jẹ́ nì, orúkọ àyẹ́ ò wá, ó sì lápa nínú ìgbésí ayé wọn.
Muhammadul Ghazali.
Muhammadu Ghazali.
Muhammadul Ghazali, orúkọ ò parẹ́.
Allahu Akbar.
Nínú Ìsìláàmù yìí.
Àfọwọ́ Muhammadu Ghazali, àtorúkọ àtorípa rẹ̀ kò sí ìtọ́ parẹ́ ní ẹ̀sìn wa yìí bẹ́ẹ̀. Ó lu ayé dáadáa, ó sì rá láfíà, ó sì padà sọ́dọ̀ Ọlọ́run dáadáa. Nígbà tó tún wá ìpa rẹ̀ parẹ́ ní ẹ̀sìn yìí.
Tí àwọn bá wá fẹ́ sọ orúkọ,
Tí wọ́n fẹ́ sọ orúkọ,
wọ́n máa wá orúkọ tí ó sọ.
Ìmọ̀ àwọn orúkọ bá sọ.
Torí pé orúkọ a máa lápa.
Orí pé orúkọ kẹrin nì yóò máa lápa lára nípa bá sọ lórúkọ.
Ọlọ́run ní korúkọ wọn lápa.
Ọlọ́run ní kí orúkọ náà lápa lára wọn.
Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Àmín.
Kó bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Àmín.
Ìwòyí mo rò pé ṣì ni.
La jókòó báyìí
Allahu Akbar.
tí màmá wa tó jẹ́ ìyàwó wọn táwọn náà ṣíwọ́ṣẹ́.
Allahu Akbar. Masha Allah.
Èyí tó gba èyí tó kanlẹ̀ tó kárí ní pé ọkọ ní kọ́kọ́ kú.
Èyí tí ó sì gbajúmọ̀ jù látara tá a ti rí dáadáa pé èyí tí pọ̀jù ni pé ọkọ ní máa ṣáájú ìyàwó.
Òun ló common.
Èyí tó kọ́mọ̀ dáadáa ló bàbá kọ́kọ́ àtìyàwó 100 jọ àárọ̀ kọ tí kọ́kọ́ fìyàwó rẹ̀ sáyé tó wọ́n lọ àárín 90 àkókò lé.
Ìkọ̀ọ̀kan báyìí
Ìkọ̀ọ̀kan báyìí
lọ́lọ́run máa ń mú wá.
Lọ́lọ́run máa ń mú wá bẹ́ẹ̀. Tí ó jẹ́ ìyàwó ní ọkọ ṣáájú, tọkọ rẹ̀ wá tẹ̀lé ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Èyí tó gbajúmọ̀ náà ni pé ọkọ yìí wọ́n kọ́ lọ, wọ́n ló fi pé gbogbo àdúgbò tó bá rí bí abẹ́gbẹ́lẹ́ wọ́n ní lálejò sílé ní nọ́mbà 1, lálejò nọ́mbà 2 sílé, lálejò nọ́mbà 3 sílé. Àwọn láńlọ́ọ̀dù gángan, àwọn tí ń bẹ́nu ilé tí wọ́n rí jìnnà, wọ́n kà wọ́n lálejò táwọn tó gbà wọ́n láńlọ́ọ̀dù yẹn.
Èyí tí jẹ́ kóbìnrin gbẹ̀yìn
Èyí tí jẹ́ kóbìnrin gbẹ̀yìn
òun náà ni pé wọ́n jìyà tó pọ̀
náà ni wípé obìnrin máa jìyà púpọ̀
nílé ọkọ ẹ̀
ní ilé ọkọ
tí ó fara dà á, Tí ó máa wípé ó ń jìyà ọmọ ni.
tí ó fara dà á. Yóò máa sọ wípé ìjìyà ọmọ, yóò ní faradà, yóò látẹ̀mára, yóò jẹ̀yà, yóò rí, yóò ṣe bí ẹni tí ò rí. Gbogbo báwo náà lọ́wọ́ tó papọ̀, yóò wá san wọ́n lẹ́san rẹ̀ nígbẹ̀yìn.
Ẹ̀san ni.
Ẹ̀san ní ọ̀nà kan náà, àwọn ọ̀nà tọ́lọ̀ bí bá ṣẹ̀san ní ọmọ tí wọ́n jọ kọ́, tí wọ́n jọ bí, tí wọ́n jọ rè. Nígbà tí àwọn ìdílé tí í ṣe fún èèyàn tí ní lọ́pọ̀lọpọ̀ bàbá kì í sí láyé mọ́, ìyá náà ní ọmọ kó oko rẹ̀ lẹ̀. Ọ̀nà kan náà, àwọn ọ̀nà tọ́lọ̀ mọ́ fún ṣẹ̀san ní.
Èyí òun náà ló sì ń tọ́ka yí pé ìyá ẹ̀ Ọlọ́run fi ṣe àwọn nǹkan tí ó rí, tí ó fara kín, tí ó fara rẹ́, yóò wá pa papọ̀ fún. Ọlọ́run wa qada rabbuka, bismillahir Rahmanir rahim. Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ọlọ́run lóhun dìgírí ẹni.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ẹ má sìn ẹlòmíì tó yàtọ̀ sóhun.
وبالوالدين إحسانا.
Ẹ̀tọ́ Ọlọ́run nìyẹn. Ọ̀ranyàn wa sọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ó wá kó ọ̀ranyàn wa sí àwọn tó tún súnmọ́ wa. Àkọ́kọ́ ẹni tó súnmọ́ wa, òbí méjèèjì ni.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Àwọn méjèèjì wọ́n lè dàgbà, àbí kó sì já sí pé ẹnìkan ni ó dàgbà nínú wọn.
فلا تقل لهما
Ẹni pé ẹnìkan ni ó kú, ẹnìkan ó ṣáájú. Ọlọ́run wá mọ ẹni tí ó ṣáájú àtẹni tí ó gbẹ̀yìn.
Allahu Akbar.
Ó bá já méjèèjì ni wọ́n gbẹ̀yìn sí ẹ lọ́dọ̀ ni, ó bá jẹ́ nìkan ni.
ولا تقل لهما أف.
Má ṣe ṣí ọ̀ sí wọn.
ولا تنهرهما.
Má jágbe mọ́ wọn.
وقل لهما قولا كريما.
Ọ̀rọ̀ alápọ̀nlé fún wọn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Rẹ̀ yí apẹ́ ẹlẹ̀ fún wọn.
وقل رب ارحمهما.
Wọ́n máa sọ pé Ọlọ́run bá mi kẹ́ wọn.
كما ربياني صغيرا.
Gẹ́gẹ́ báwọn méjèèjì ṣe kẹ́ mi.
Allahu Akbar. Ọlọ́run àyíkílá, Ọlọ́run ṣe ló fi òun sì pa á láṣẹ ni pé ẹ̀dá ò gbọdọ̀ sí kankan ní ìbátan fún wọn Ọlọ́run. Torí pé kóun fẹ́ dẹ̀dá tó ń torí ẹ̀dá yín náà ní pé tẹ́lẹ̀ sí òun tẹ́lẹ̀ máa jẹ́ kó wọn ọjọ́ máa yín. Kò wá sọ́nà ní ìfẹ́ yẹn lẹ́gbàá àbíkọ́ jẹ́ fọ́lọ́. Orílẹ̀ ìjọba tí wọ́n sì wọ́n lọ́wọ́ kan jẹ́ fọ́lọ́ náà. Ọlọ́run bí rẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀. Ìbá àjẹ́ kì í mú wọn lọ pé dúpá tí wọ́n náà ti dàgbà tó tó dáadáa ṣe. Ìbá àjẹ́ méjèèjì náà ní oníṣe dáadáa sí wọn, tọ́jú wọn, kẹ́ wọn, gẹ̀ wọ́n, báwọn náà ti kí ẹni lọ́tọ̀ kéré nì, tó máa ṣe tí ó ní wọ́n lára wọn ò ní rí sí ìnira, táwọn bá ní ọlọ́mọ ní àwọn náà, tẹ́bí bá pa ọlọ́mọ àwọn náà, tó àbá gbádùn àwọn náà gbádùn, tó àbá sùn àwọn náà sùn, tó àbá rí ìdúró àwọn náà rí ìdúró, gbogbo tí àwọn ọmọdún mú wọn fún ọ̀nà àwọn náà wọ́n ṣe ń gbọ́ náà. Wọ́n ní ìgbà tí wọ́n bá sùn táwọn tó lè sùn, wọ́n máa gbọ́dọ̀ fún kínú rẹ̀ kò lè rí ìta wọn. Kàkà kí wọ́n máa jẹ wọ́n yà kí táwọn máa jẹ. Bí wọ́n ti ṣe fún ọ ní gánà, tójú òtì wọ́n ń gbọ́dọ̀ yàgbẹ́ sí wọn lára níta gbangba. Tójú òtì wọ́n gbọ́dọ̀ pọ̀ sí wọn lára ní gbangba tí wọ́n sọ fún ọmọ àwọn náà ní. Nígbà táwọn náà bá dàgbà tí wọ́n lè tí ọ̀gá kan màmá àbí wọ́n ti ẹ̀sìn dá màmá náà ní. Lọ́jọ́ kó dúró tì wọ́n láti sọ fáwọn lòdì rẹ̀ kẹ́ wọn, gẹ̀ wọ́n, tọ́jú wọn, ṣe dáadáa sí wọn.
ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين.
Ọ̀rọ̀ òbí nìyẹn. Tó já sí pé ní ìsìn bàbá wa yìí ló lọ, ìyá ti lọ. Ọlọ́run bá kó bá kẹ́ wọn.
Bàbá ti lọ, ìyá ti kọ́kọ́ lọ tẹ́lẹ̀, bàbá náà wá lọ báyìí, ọlọ́pàá bá wa kẹ́ wọn àtìyá àti bàbá, ọlọ́pàá bá foríjì wọn, ọlọ́pàá kẹ́ wọn bá jẹ wọn, kọ́ ya wọn.
Ọlọ́run ṣe nǹkan kan fún wa tá fura sí.
Ọlọ́run ṣe kankan fún wa tí ó jẹ ká fura sí.
Ìyá ló wọ́pọ̀ lọ.
Ìyá ni wọ́n kọ́kọ́ lọ.
Ọdún kan síra wọn.
Ọdún kan síra wọn.
Bàbá náà wá tẹ̀lé wọn.
Bàbá náà wá tẹ̀lé wọn.
Kí ló mú kí wọ́n tẹ̀léra wọn bẹ́yẹn?
Kí ló mú kí wọ́n tẹ̀léra wọn báyìí?
Àwọn olóhìn ló ń há nǹkan bẹ́ẹ̀ tí wọ́n ń
Ẹlẹ́kùn àwọn tí wọ́n rà jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́kẹ́ wọ́n rí
Gbogbo àwọn tí wọ́n ń pa ariwo ń bẹ̀ ni.
Ọ̀tọ̀ níbi táwọn wà, ìjọba mi tó ti bẹ̀ wọn. Ibi ìyàwó tá a jọ wà tá a tójú bọ́ra wa yìí, wọ́n ṣe kankan náà, ọ̀tọ̀ tún lè táwọn ṣe bẹ̀ wọ́n sí tó lè bẹ̀ nù.
Ọdún àbí kí ni mo sọ?
Ọdún kan
Ọdún kan síra wọn.
Ọdún kan síra wọn.
Láàárín ọdún kan síra wọn rẹ̀ ni.
Kí ló fà á?
Kí ló fà á tó fi bẹ́ẹ̀?
Tífẹ́ bá wà,
Tí ìfẹ́ bá ń bẹ,
tífẹ́ náà ní agbára,
tí ìfẹ́ náà bá ní agbára tó ní ẹ̀fẹ́ ìpìlẹ̀ láàárín èèyàn méjì,
wọn èyí pẹ́ tẹ̀léra wọn.
Wọn kì í pẹ́ tẹ̀léra wọn. Tí ìfẹ́ bá ń bẹ láàárín èèyàn méjì, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́. Tẹ́nìkan bá ti lọ oko tí bẹ́ẹ̀ náà yóò ní mú kejì mọ́, a ní mo fẹ́ lọ lé bàbá ọ̀rẹ́ mi. A máa rí bẹ́ẹ̀ láàárín ìyàwó sọ́kọ, a máa rí bẹ́ẹ̀ láàárín òbí síra wọn, a máa rí bẹ́ẹ̀ láàárín alájọṣe. Òun ló wá ṣẹlẹ̀ tó lọ fẹ́ kẹ́wọ̀n pé ìfẹ́ tí ń bẹ láàárín bàbá àti ìyàwó wọn tí wọ́n jẹ́ ìyá wa tí wọ́n kọ́kọ́ lọ ní. Ìfẹ́ rẹ̀ ìfẹ́ tó lágbára tó sì jẹ́fẹ́ pìlẹ̀ ní.
Ọlọ́run bá kó bá kí àwọn méjèèjì.
Ọlọ́kọ́ bá jẹ́ méjèèjì.
Àmín.
Ọlọ́kọ́ bá jẹ wọ́n. Ọlọ́kọ́ bá yá fi wọn.
Èyí táwà mú ní wáàsí,
Èyí tí àwọn ọmọ ní wá sí.
ó ní pé Ojoojúmọ́ lọ́lọ́run ń pa wá.
Lẹ́yìn ní ojoojúmọ́ lọ́lọ́run ń pààyàn.
Ló ń pa wá.
Ló ń pa wá.
Ojoojúmọ́ ni ó jí wa.
Ojoojúmọ́ náà yóò jí wa, á máa kú lójoojúmọ́, Ọlọ́run sì máa jí wa lójoojúmọ́.
Dìjọ́ tí tẹnìkọ̀ọ̀kan bá tó.
Ìjọ títí ẹnì kọ̀ọ̀kan bá tó.
Allahu yatawaffa al-anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha.
الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها ويمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى إن في ذلك لآيات لقوم يتفكرون. الله يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run ní ń pa ẹ̀mí lásìkò okú ẹ̀.
والتي لم تمت في منامها.
Ẹni tó sùn, Ọlọ́run ló pa òun náà lóorun tó sùn yẹn.
ويمسك التي قضى عليها الموت.
Àmẹ́ yìí tí àsìkò okú ẹ̀ tó, yóò kó ẹ̀mí ẹ̀rù.
ويرسل الأخرى إلى أجل مسمى.
Èyí tó sùn yẹn, tó bá ṣe ń ra báyìí, ó dẹ̀mí padà sí lára ní. Ìlà ajalin musamma, títí dásìkò kan tó tóun mọ̀.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Bá nírò ní àmì Ọlọ́run yẹn.
Ẹni tí ó bá ní òrí àmì ọlọ́wọ́ bá ní kí ọlẹ́nìyẹ wípé yóò máa pa wá, yóò máa jí wa. Ẹni tí ó bá tí ì ṣe tán láti pa pẹ́ yẹ́yẹ́ yóò máa sùn, ọlọ́mọ tí ẹ̀mí dá padà sí lára yóò máa rọra, yóò máa jí. Ẹni Ọlọ́run bá ti ní ó ti parí ti èmi ayé yìí, tó bá ti sùn, òun náà yóò máa lọ lójú òkú àti ọmọ yẹn ní ọ̀bàrà rẹ̀ ló sàárè mi ìlú rẹ̀ ṣe ń lọ ayé ti tán. Ẹ̀dá tó bá ní lágẹ̀ẹ́ tó sì fẹ́ bẹ́ẹ̀ yẹn tí wòye sí iṣẹ́ àti ìṣe àti ìṣe sí Ọlọ́run yóò mọ̀ pé àmì ìkẹlẹ̀ yìí nìyẹn.
Àmọ́ gbogbo wa à ń kọjá lára kú, àwa ń ṣe bí ìgbà tí a ní kú mọ́.
Àmọ́ gbogbo ènìyàn à ń kọjá lára kú, à ń gbọ́ pé èèyàn kú, àmọ́ ìṣesí jẹ́ pé àní kú mọ́ náà ìṣesí wa.
Irú bá ṣe jókòó yìí,
Irú bá ti jòkó lẹ̀ yìí, Òun ló fa ariwo táàrí rí, ló fa káwọn ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀ yìí tí kálukú bá mọ̀ pé tí wọ́n ń pè yìí lọ́kàn òun náà lọ́kàn nígbà tó wá fi ìjòkó lẹ̀ àdúrà ẹnìkan yóò máa ṣàdúrà bí ìgbà tẹ́yẹ bà lé lérí ni kò lẹ́nu ọmọ bá pé ó bóyá mi lọ́kàn nígbà tó bá yá iṣẹ́ mi lówó léèyàn ṣàdúrà fún mi àbí kí tí wọ́n lọ bí àdúrà àwọn èèyàn tí máa lè ṣàwòyí bẹ̀ ni wọ́n wá sí ibi ìdọ̀rọ̀ mi náà, kí tí máa lọ bí ìdáwọ̀ àwọn èèyàn tó jẹ́ oúnjẹ ní ìmọ̀ ìgbé òun mọ̀ lọ́dọ̀ tèmi náà.
òun ló fariwo táàrí.
Àmọ́ náà pé bàbá tó lọ ìgbọ́ tí wọ́n gbé láyé wọ́n máa jòkó ṣàdúrà fáwọn tó bá lọ ló jẹ́ káráwò èèyàn ńláńláńlá jòkó lẹ̀ fún wọn báyìí. Táwọn náà bá jòkó lẹ̀ ṣàdúrà fún yẹn ní agbèrò àti kóńtà ọlọ́wọ̀ ní káyàrá bẹ̀ torí pé wọn ò láṣepamọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyẹn ká mọ̀ wípé tá a bá lọ bí òkú, níjọ́ tí àwọn bá kú ta lọ bẹ̀ ta dúró ta sí àtijọ́ sàárà, ó di dandan fún wa láti wà ń bẹ̀ bí ìgbàdá sí pé tẹ́yẹ bá bà lé wa tí ò ní sá.
Ó sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀, ìjọ téèyàn bá kú láyé nínú àkọlé bá ṣe fún un, bẹ́ẹ̀ ni pé ìjọ téèyàn bá kú láyé ká bá sí, èyí ṣe bí téèyàn lọ tọ́mọ lọ ṣeré, téèyàn lọ rí sí fún bọ́ọ̀lù tọ́mọ lè tẹ fóònù, jẹ́ kí wọ́n máa wojú rẹ̀ nu fọ́tò báyìí pé wọ́n ní pé ó dàbí ẹni pé ìdúró yìí, ìdúró pé wọ́n ń dáwọ́ èèyàn bí wọ́n ń ṣọ̀fọ̀ ni, májè ó jẹ́ ìdúró ẹ̀fẹ̀. Bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n bá fẹ́ ṣàdúrà fún tọ̀hún ni, ẹ̀fà kúkú, nípa kúkú wípé tí wọ́n bá ṣe ẹ̀sí òkú yìí, Máa wẹ̀yìn rẹ kó máa rẹ́ nìkan kó máa kẹ́ wípé àbínú rẹ̀ tuntun mú kù láyé ni. Kó rí bẹ́ẹ̀ jòkó ẹ̀ ń ṣàdúrà ẹ̀ ń bẹ̀rẹ̀ òun kó sì ní farabalẹ̀ kí ẹ̀ ń dábò ẹ̀mí tó kúrò láàrin yín.
Ọlọ́run bá kó bá kẹ́ wọn.
Ọlọ́kọ́ bá kẹ́ wọn.
Ọlọ́run bá jẹ wọn.
Ọlọ́kọ́ bá jẹ wọn.
Al-Qur'an.
Ọlọ́kùnrin.
Mo tún wo ìbàbá ìmáàmù ní àwọn tí jókòó ti pẹ́.
Bàbá wa imam gbogbo Agége yáyá wọ́n láwọn ti jòkó lẹ̀ ní ìtìpẹ́.
Ipé nǹkan lábá ṣe ká ṣe ní
Bàbá ìmáàmù ti ẹ̀ sọ fún àwọn olókùn yìí pé kí wọ́n má da yín dúró. Bàbá ìmáàmù ò ní ní ká wọ́n bàbá lásìkò púpọ̀ lẹ́yìn.
Rárá, ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ fẹ́ nìkan,
Ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ lẹ́nu kan.
ìwọ náà mú ti ẹ
Bàbá ní kálukú náà mú tiẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ̀nba náà ni.
Ìwọ̀nba náà ní ló jẹ́ máa ṣe ṣókí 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 bá ní ìwọ̀nba náà ni.
Àmọ́ kìí ṣeré.
Kìí ṣe eré.
Gbogbo nǹkan tí wọ́n ń béèrè nípa sàárà kìí ṣeré.
Gbogbo nǹkan tí a ń béèrè látàárọ̀ nípa sàárà kìí ṣe eré. Àbíká àbá lè lọ ní dáadáa ní rárá. Ohun tí ó kù ẹni tó fẹ́ rìnrìn àjò tó fẹ́ tó lò lójú ọ̀nà gbogbo tá a ń béèrè yìí. Bẹ́ẹ̀ bá sáwù náà bí rẹ̀ ọ̀bá pé wọ́n dá yẹn padà. Àbí ká lè rù dáadáa bẹ́ẹ̀ ti ń lọ. Lọ́dún ọba ti pọ̀, tí ìbẹ́lọ̀ ti pọ̀, tí ìdílé ti pọ̀. Ó wá kún tí ọmọ jẹ́ ipò mọ́tò tó fi lọ bẹ́ẹ̀ ni aṣàdúrà fún náà ní sàárà àtàbá rí ṣe. Kódà bí èèyàn ṣe sàárà tí ọ̀bá wáyé ṣàdúrà wà láì gbogbo tó fẹ́ ní ọmọ ṣẹlẹ̀.
Ká wá jókòó,
Káwá tó kọ́lẹ̀,
ká ṣe sàárà.
Ká ṣe sàárà.
Ìsìláàmù fẹ́.
Ìsìláàmù fẹ́.
Ètò Ànábì Muhammad
Ètò Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó fọwọ́ sí bẹ́ẹ̀.
جاء رجل من الأنصار إلى النبي صلى الله عليه وسلم.
Ẹnìkan ó wá sọ́dọ̀ Ànábì.
وسأله قائلا:
Wọ́n á bi léèrè yí pé
إنا نتصدق عن موتانا
a máa ń ṣàdúrà fáwọn, a máa ń ṣe sàárà fáwọn òkú wa.
ونحج عنهم.
Tí wọ́n bá sí láyé mọ́, a máa ń lọ hájì fún wọn.
وندعو لهم.
A máa ń ṣàdúrà fún wọn.
أيصل كل ذلك إليهم؟
Ṣé gbogbo tá ń ṣe yẹn, ṣé yóò bá òkú yẹn?
قال نعم.
Ànábì ní bẹ́ẹ̀ ni.
يصل إليهم.
Èyí tó ń ṣe lẹ́yìn yẹn yóò bá.
ويفرحون بها.
Inú wọn ó sì máa dùn.
كما يفرح أحدكم بالطبق إذا أهدي إليه.
Lẹ́nì kọ̀ọ̀kan yín tí wọ́n bá gbé igba oúnjẹ fún, bínú ẹ̀ ó ṣe dùn, bẹ́ẹ̀ náà nínú ẹ̀ ó dùn.
Sallallahu alaihi wasallam.
Láàrin wa yafrahuna idha ja'at hadiyatuhum.
كالحي يفرح بالإهداء من ثمر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره. ويفرحون بها، ويفرحون إذا جاءت هديتهم. كالحي يفرح بالإهداء من ثمر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه بأحسن صوره. والقبور ينفع الإطعام من ورق دائر من شبهة الأثر. الله يرحمه، الله يكرمه، الله يبعثه بأحسن صوره. وزرق قبورهما
Bẹ́ sàárè wọn wò. Bẹ́ sàárè wọn wò.
Ọdún lọ́wọ́ fẹ́ sáré wọn wò.
واجلس لتونسهم.
Níbi sàárè wọn.
وادع لهم دائما.
Máa tọrọ àdúrà
بالليل والنهار.
Wà náàrí.
الله بالليل والنهار. الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صور. واقرأ من
Wọ́n min al-bayti qurbal hayy.
ثم قراء
Máa kà níbi sàárè wọn.
على القبور جهارا سورة القدر. الله
Iná zalnáwù máa kà fún wọn bí sàárè.
Máa kà á fún wọn níbi sàárè wọn tó ọba pàtàkì tó ọba pàtàkì náà láti pàwọn àfáà.
الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صور.
Ọlọ́run wà á ṣúra náà.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Bàbá wa ṣe èyí
Tọ́ba wá ṣe ogun èyí náà fún wọn.
fún wọn, Kò sí bí a ṣe ń ṣe
Kò sí bí a ti ń ṣe
lẹ́yìn wọn yìí,
lẹ́yìn wọn yìí.
Ọlọ́run ó jí wọn dìde
Ọlọ́run jí wọn dìde
nínú sàárè.
Nínú sàárè.
Wẹ̀yìn ẹ wò.
Máa wo ẹ̀yìn rẹ wò, wàwọn tó fẹ̀yìn lẹ̀ fún òun tí wọ́n fi ń ṣọwọ́ sí ọ láti ilé rẹ̀.
Àwọn tó fẹ̀ yílẹ̀ Tí wọ́n ń ṣàdúrà fún ẹni àbí wọ́n jó patí?
Ṣé wọ́n ń ṣàdúrà fún ọ ní àbí wọ́n ń jó patí àbí wọ́n ń dúró kó láàrin wọn? Ṣé wọ́n ń dáhùn rẹ? Ṣé wọ́n ń ṣe sàárà fún ọ? Torí gbogbo sàárà, gbogbo àdúrà, gbogbo òjòkólẹ̀ yìí, wọ́n máa fi kúnṣẹ́ bàbá bí ìgbà tó jẹ́ bàbá gan ló ṣiṣẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fún ọmọ ẹ̀ráyé yìí.
Ìjọ́ kan Ànábì jókòó.
Sallallahu alaihi wasallam.
Ìyá Aisha ó gbórí lé ẹsẹ̀ báyìí, ìyẹn nọ́sẹ̀. Ànábì wá gbórí lé. Àbí ó nọ́sẹ̀. Àyàwó Aisha nọ́sẹ̀. Ànábì gbórí lé ẹsẹ̀.
Sallallahu alaihi wasallam.
Òun wá ń wo irun Ànábì, ó wo orí ẹ̀ àti irùngbọ̀n ẹ̀, orí pé àfúnfún ti ń débẹ̀.
Allahu akbar.
Ó wá ń sunkún, omi ojú yẹn ó wá kán sí ara Ànábì sí.
Sallallahu alaihi wasallam.
Ànábì wá ní, "Kí ló ń pa ẹlẹ́kùn lọ Aisha?"
Allahu akbar.
Ó wá sọ fún Aisha tó ń rí.
Aisha wá sọ fún Ànábì tó ní.
Aisha sọ fún Ànábì tó ń rí wípé a òun rí, òun wá ń wò wípé ó fi àwọn lẹ̀ báyìí náà ni.
Nígbà tí ìyàwó Aisha torí funfun tó ti ń ṣe omi wọn Ànábì, Ànábì ti kọ́ pé àṣíkù tẹ́rí ní ìsáàlà tó mọ́t lọ́jọ́ bá ti rí ewu tí ń pọ̀ ń sọ fún ẹ̀kẹ́ ọmọ múra kalẹ̀ lọ. Aisha wá ní ẹ̀rù bà mí ní pé ẹ̀fúra lẹ̀ jọ kan.
Pé ẹ̀ ló ń ba òun jẹ́.
Èyí nígbà onílẹ̀.
Lànẹ́bí wá sọ fún pé ṣó tún mọ nǹkan míì tó lè bàyán nú jẹ́ jù yẹn lọ? Lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni òun ò mọ̀. Ànábì ní níjọ́ tí òkú bá kú, tí màláíkà gba ẹ̀mí lára ẹ̀, ó sì wà ńlẹ̀, wọ́n tí sí, wọ́n wẹ̀, wọ́n bọ́ṣọ lára ẹ̀. Wọ́n bá bọ́ṣọ lára ẹ̀ yẹn, ojú bí tí ẹ̀mí gbà jáde yóò dà gẹ́gẹ́ bí ìlú.
Tí ò ní ṣe fojú lásán rí báyìí.
Òní ojú òní rí.
La ilaha illallah.
Wọ́n ṣe ń bọ́ aṣọ yẹn ni ó kígbe tó,
Allahu akbar.
ẹnìkan ò ní gbọ́ nínú èyàn àtàlìjẹ̀nú àfàwọn dábà. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, Òun máa ń gbé yá gáásìlì, ẹ̀yin tẹ́ fẹ́ wẹ̀ òun, ẹ rọra bọ́ aṣọ yìí.
أسألك بالله.
Òun fọlọ́run bẹ̀ yín, ẹ bọ́ aṣọ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أن تنزع ثيابي برفق.
Ẹ rọra bọ́.
فإني الساعة
Lásìkò tí mo wà yìí,
استرحت من مجازفة الموت.
òun sì ń sinmi pé òun ẹ̀mí màláíkà tó gba ẹ̀mí yẹn, tipátipá ló fi gbà á.
وإذا صب عليه الماء.
Òun sì ń sinmi yẹn. Ẹ́?
وإذا صب عليه الماء.
Wọ́n bá bomi sí omi ẹ̀wọ̀n sì ní jẹ́ ó gbóná, kìí ṣomi gbóná, kìí sì ṣomi tútù.
صاح كذلك.
Yóò tún kígbe bẹ́ẹ̀ pé
يقول يا كاسلين.
ìwọ tó fẹ́ wẹ̀ òun,
بالله.
òun fọlọ́n bẹ́ẹ̀.
لا تصب ماءك حالا.
Má jẹ́ kómi tó fẹ́ dà sí òun lára ìgbóná jù.
ولا تجعل ماءك باردا علي.
Lásìkò òtútù.
فإن جسدي محترق من نزع الروح.
Rárá wọn ojú egbò wà ń bẹ̀ tẹ́mì ti jáde.
فإذا كسر.
Rá ìwọ tó ń wẹ̀ òun,
لا تمسني قويا.
má gbé, má fara, má mú mi tipátipá.
فإن جسدي مجروح.
Rárá wọn tó ń rí yìí, ó ti gbọgbẹ́ pẹ̀lú ẹ̀mí tó jáde ń bẹ̀.
بخروج الروح. وإذا فرغ من غسله.
Wọ́n bá wá ṣe tán bí wíwẹ̀,
ووضع في كفنه.
wọ́n fẹ́ ṣe káfàrí sí lára.
وشد موضع قدميه.
Wọ́n so ẹsẹ̀ méjèèjì.
ناداه بالله يا كاسلين.
Yóò wá mẹ́gbẹ́ èyí tẹ́ wẹ̀ ohun tẹ́ ń faṣọ sí òun lára yìí.
لا تشد كفن راسي حتى أرى وجه أهلي وأولادي.
Ẹ má de ojú
Òkú ọmọ sọ wípé ẹlẹ́dẹ̀ ojú mi.
Kóhun rí àwọn ọmọ òun.
Yóò mọ ní mo fẹ́ rí àwọn ọmọ mi bí kó lọ àtúní ríra máa fẹ́ tó bá lẹ́kùn àlánú wọn. Ẹlẹ́dẹ̀ ojú mi, òkú ọmọ sọ fẹ́ tí wẹ̀ ẹ́.
وأقربائي.
Ọ̀fẹ́ láwọn fámílì òun.
Òkú ọmọ ní mo fẹ́ rí mọ̀lẹ́bí mi.
وإن هذا آخر رؤيتي لهم.
Tó lásìkò yìí ìgbẹ̀yìn rírí nìyẹn.
وأنا اليوم
Ó ṣe é ṣe lénìí,
أفارقهم.
òun ó fi wọ́n lẹ̀.
ولا أراهم إلى يوم القيامة.
Òun ò tún ní rí wọn mọ́. Ó tún dijọ́ àkìámẹ̀.
وإذا أخرج الميت من الدار.
Wọ́n bá ń gbé òkú yẹn jáde.
نادى بالله يا جماعتي.
Wọ́n gbé ẹ̀yin jọmọ́ tẹ́ gbé òun fọ́lọ́ ń bẹ̀ yín.
لا تعجلوا بي.
Ẹ má kàn mí lójú jáde.
حتى أودع أهلي وأولادي.
Òun ó fi máa dágbére fáwọn ọmọ.
Tí wọ́n bá gbé òkú lọ bẹ́ẹ̀, òkú ọmọ sọ wípé ẹ má kàn mí lókù. Ẹgbẹ́ mú ara wa ara ilé mi, èyí ní rírí gbẹ̀yìn. Èyí lájọ wọn ra wa gbẹ̀yìn. Èyí ni wọ́n sọ fún àrí mi gbẹ̀yìn tá a bá ti fi mí bọ́ nù lẹ̀ mọ́. Àǹfààní kí wọ́n rí mi ò sí mọ́, kémi náà rí wọn ò sí mọ́. Ẹ má àákàn mi lójú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ máa ṣe oko ìpínlẹ̀ ní ẹgbẹ́ ayélujára wa ní rírí gbẹ̀yìn.
Bí wọ́n ti ṣe nìyẹn.
Bí wọ́n ti ṣe nù ní.
Wọ́n bá gbé sínú sàárè.
Tí wọ́n bá gbé sínú sàárè tán.
Wọ́n bá ń da yẹ̀pẹ̀ sí. Má ti ń da yẹ̀pẹ̀ sí yẹn. Bẹ́ẹ̀ náà ni ó máa gbé, "Ah, ìwọ lágbájá, ìwọ lágbájá, owó tún wà ń bẹ̀, ó tún lọ ní." Yóò wí bẹ́ẹ̀. Yóò ṣe bẹ́ẹ̀ títí sí gbogbo ìgbà yẹn, kò sẹ́nìkan tó gbọ́.
Gbogbo tí ọmọ wí gbogbo ọgbà yẹn, Ọlọ́run ti ní kí ọ̀rọ̀ rẹ̀ nì bí ó ti máa sọ lágbára lágbára, ẹ̀dá kankan ò ní gbọ́ nínú ẹ̀yà àtàìjẹ̀lú. Àwọn ẹranko nìkan ló kù tí wọ́n máa gbóhùn rẹ̀. Gbogbo àwọn tó wà létí sàárẹ̀ ni òkú ọmọ wọn kàkọ́ pé lágbájá náà wáyé, ẹ̀mẹ̀dú náà wá, lágbájá náà wá dágbére, ẹ̀mẹ̀dú náà kú yẹ̀pẹ̀, lágbájá náà bá wọn kírun, ẹ̀mẹ̀dú náà bá wọn ṣàdúrà, lágbájá náà dúró pẹ̀lú mi.
Ṣùgbọ́n bí ó ti rí nìyẹn.
Bí ó ti rí nù ní gẹ́gẹ́ bí ẹni tí lánàá ti lọ sọ pé lójú ogun wá pariwo, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sì ní gbọ́ pé wí kankan. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó di etí gbogbo àwọn ènìyàn káwọn gbọ́n tó kún mímọ́ òun sọ̀rọ̀ àwọn àgbọ̀n tí ń wí.
Ọlọ́run bá kó bá kẹ́ wọn.
Ọlọ́run gbogbo èyí ni wọ́n jẹ́
Ọlá Al-Qur'an.
Ọlọ́kùnrin lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá bá ti jókòó.
Ọlá ìjòkó lẹ́ gbogbo àwọn àgbàlagbà yìí.
Tá fi wà bí.
Tá a fi wà ní.
Nǹkan kan ò gbé wa wá.
Nǹkan kan tó bí ọwọ́ sí.
Àdúrà làwa ṣe.
Àdúrà ni ẹ wá ṣe.
A sì ti ṣàwọn àdúrà yẹn.
Àti ṣàwọn àdúrà náà lẹ́tẹ̀rí àdúrà bẹ̀rẹ̀ kíkà Kùránù àdúrà ni. Gbogbo náà bàbá Mùfásìmù ṣe àdúrà ni. Gbogbo tí bàbá Lágége ṣe àdúrà ni. Gbogbo tí gbogbo jàmbá yìí ṣe àdúrà náà ni èyí.
Kí wá ṣe jọ orú èní
Èyí ṣọjọ́ ọdún òní yìí nìkan làdúrà.
nìkan làdúà. Ojoojúmọ́.
Gbogbo ojoojúmọ́ ọjọ́ ayé ni.
Àwọn ọmọ
Àwọn ọmọ
wọ́n máa ṣàdúà.
Wọ́n máa ṣàdúrà.
Ọjọ́ Jímọ̀, níjọ́ Jímọ̀
Ní ọjọ́ Jímọ̀
ni wọ́n máa ṣe sàárà
ni wọ́n máa ṣe sàárà Fókù wọn.
fókù wọn. Ọlọ́run bá kó kẹ́ wọn.
Gbogbo tẹ́lẹ̀ ṣe sàárà ẹgbẹ́ tí ọjọ́ Jímọ̀ ni ó túpọ̀ púpọ̀ ọ̀rọ̀ lọ́sẹ̀ bá kẹ́ wọn àjẹrà.
آمين.
Ẹ má sínú àwọn tí ẹ sì má gbọ́
Ẹ̀sìn mọ́kọ́
àwọn tí wọ́n ń sọ wípé sàárà ò lè wó.
Àwọn tí wọ́n ní bẹ́ẹ̀ bá ti kú sàárà ò lè bá ẹjẹ́ wọn bá ti lọ.
Tí àwọn bá ti kú, àdúrà ò lè bá.
Àdúrà ò lè bá.
Irọ́ ni wọ́n ń pa o.
Irọ́ ni wọ́n ń pa. Àdúrà máa kó kú, sàárà sì máa kó kú, iṣẹ́ tí a bá ṣe tó ń pò kú, kódà iṣẹ́ tí a bá ṣe kalẹ̀, ọkọ̀ mọ́sálásí ni, wọ́n kọ́ lé kéwù ni, wọ́n fowó kalẹ̀ níbi tọ́lọ́run ni, ládàá rẹ̀ ó lọ bá òkúta ẹgbẹ́ forúkọ rẹ̀ ṣe é.
Ẹ má sínú kọ́dí ẹ ìṣù
من الآخرة كما يئس الكفار من أصحاب القبور. يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور.
Ẹ má bá wọn kẹ́gbẹ́.
Ẹ má bá wọn kẹ́gbẹ́, ẹ má tẹ̀lé wọn, ẹ má sì gba ọ̀rọ̀ ẹnu wọn yìí. Àwọn tí wọ́n ní àdúrà kì í bá òkú, sàárà kì í bá òkú, iṣẹ́ kì í bá òkú lẹ́yìn tó bá lọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ ènìyàn lẹ́yìn ọ̀rọ̀ ọ̀fẹ́ inú ni. Nígbà tí dẹ́bìtì máa ń bá òkú tó kú jẹ gbèsè láyé tí wọ́n béèrè lọ́wọ́ fámìlì rẹ̀, bóò ní kírẹ́dìtì ò ṣe ní bá bàbá ṣiṣẹ́ rẹ̀ lórúkọ rẹ̀? Nǹkan mú dẹ́bìtì tí bí lọ́dọ̀ rẹ̀, kírẹ́dìtì náà mọ lọ́dọ̀ òkú bàbá ṣiṣẹ́ rẹ̀ lórúkọ wa.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
Ọlọ́run tó máa kẹ́ wọn.
آمين.
Ọlá bismillah inna anzalnahu.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Bismillah qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.